Tí a sì wà nínú oṣù Rajab tí à ń ṣe àwọn hídímà àti nǹkan kéékèèké mi tí Ọlọ́run fún wa lágbára láti lè máa ṣe nínú oṣù Rajab náà. Ọlọ́run wọlá bí ó ṣe ń jẹ́ òun. Ọlọ́run yóò kún gbogbo wa, kò ní fi wálẹ̀ nígbà kankan. Ọlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ó ṣe ní àánú díẹ̀ pé lónìí ó fẹ́ rọra weak mi díẹ̀, kì í ṣe pé títa àìsàn títara bí kò ṣe wípé nígbà tí mo múra pé mo fẹ́ wá ṣe fídíò níbi tí mo ti máa ṣe, mo gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Takí lọ́dọ̀ wa níbí tí trailer, tí container tó yẹ̀, l'accident tó ṣubú lé àwọn tó wà nínú márúwá tó sì gba àwọn ẹ̀mí bíi mélòó kan lọ. Àwa ń bẹ Ọlọ́run bá pé kí Ọlọ́run bá kí ó ṣe àforíjì fún gbogbo àwọn tó ti kú, kò ní àmójúkúrò gbogbo ẹ̀ṣẹ̀ wọn. Ìṣẹ̀lẹ̀ báyìí, Ọlọ́run má jẹ́ kí a tún rí irú rẹ̀ mọ́. Kí Ọlọ́run bá kí ó rọ̀ gbogbo àwọn ìdílé tí kíní ẹ̀ tó ṣẹlẹ̀ sí, kí Ọlọ́run bá kí ó rọ̀ wọ́n lójú, kí Ọlọ́run má tún jẹ́ ká fi irú eléyìí ká tún fi máa fi ṣe ìkíni láàárín ara ẹni sí ẹni. Kí Ọlọ́run bá kó gbàgbọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà, lẹ́yìn ìgbà tí wọ́n á ṣe ètò, torí reason tí mo fi fẹ́ tètè jáde ní àárọ̀ yìí láti ṣe àwọn nǹkan tí mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀ tí mo sọ lánàá, mi ò gbé ọ̀rọ̀ mi jẹ. Mo rí àwọn ọ̀rọ̀ kan náà pé mo sọ kíní kan fún wa pé mi ò ní time láti fẹ́ máa argue pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn bloggers tí wọ́n ń lò fún ọ̀rọ̀ Yunusa ní lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Though wọ́n máa ń commit ara wọn nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n máa sọ, àbá àwọn nǹkan mìíràn tí wọ́n máa type. But wọ́n wo pé tí wọ́n bá ní mò ń fúnrú àwọn yẹn lésì, mo tún mú popularity wá fún wọn ni, àwọn tí wọ́n fẹ́ trend ni, they are just looking for a way. So ó dẹ̀ jẹ́ pé wọ́n ti wá wà very very unfortunate fún wọn pé wọn ò lè ever trend tí wọ́n bá gbé orúkọ mi tàbí tí wọ́n bá gbé fọ́tò mi sí ara kí nítorí pé wọn ò lè explain ara wọn. But màá kàn explain kíní kan tí mo gbọ́ nínú ohun tí àwọn èèyàn sọ sí mi létí. Torí pé mi ò ní time láti mọ̀ gbọ́rọ̀ wọn. Ṣùgbọ́n wọ́n sọ ọ̀rọ̀ sí mi létí, mo dẹ̀ tún wá rí àwọn ẹni mi tí wọ́n screenshot àwọn chat kan tó ń ṣe pẹ̀lú wọn, tí wọ́n send ẹ̀ sí mi. Ìgbà tí mo wo screenshot chat yẹn, tí mo wo chat yẹn, mo really appreciate àwọn tó ń ṣe kíní yẹn pẹ̀lú wọn, mo dẹ̀ rẹ́rìn gidi gan because they speak my mind. Kí ni mind mi tí wọ́n sọ ni pé mo ní bàbá Yunusa ń bẹ láyé. Wípé yóò yà yín lẹ́nu, mo ti ń sọ tipẹ́ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, eléyìí lọ́kàn wá shock yín. Ẹni tó yẹ kó máa shock everybody ní ìsìn ni pé torí pé ibi tí wọ́n de ọ̀rọ̀ ìlú yìí sí, àbí tí wọ́n de ọ̀rọ̀ ilé ayé lára sí, tí wọ́n sì tún de ojú gbogbo àwọn tí wọ́n ń fẹ́ wọn, ibi tí wọ́n lọ rí de ojú wọn sí, Ọlọ́run ti ní kó máa tú, Ọlọ́run ti ní kó máa já. Pẹ̀lú ògo Ọlọ́run gbogbo ẹ̀ ní ó já pátápátá. Gbogbo yín pátápátá lọ́lọ́run bá yóò tú yín lẹ̀. Torí àwa mọ̀ pé èmi sì tún fi gbogbo ẹnu fi búra fún yín ní orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé àsàkẹ́ ọ̀run pé wàláhì wọ́n de àwọn èèyàn mọ́lẹ̀ ni. Wọ́n kójú àwọn èèyàn kó wọn sínú sáàbù ni. Èmi ń búra lórúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé àsàkẹ́ ọ̀run pé wàláhì azim summa billahi allazi la ilaha illa huwa, wọ́n de àwọn èèyàn mọ́lẹ̀ ni, wọ́n kó wọn sínú sáàbù ni. Tó bá wá dàbí irọ́, kí wọ́n fi ẹnu ara wọn sọ pé kódà tó bá jẹ́ pé ewé ni wọ́n bá já, ẹlẹ́mìí ni. Tó bá jẹ́ pé ológbò náà bá rà, ẹlẹ́mìí ni. Gbogbo nǹkan yóò tán bá lò tó bá jẹ́ pé ẹlẹ́mìí tí wọ́n lò láti fi kán fi máa sún ọjọ́ ọ̀rọ̀ wọn, kán fi máa fi di ojú gbogbo àwọn tó bá lólùfẹ́ wọn, gbogbo wọn pátápátá, Ọlọ́run wọlá bí ṣe ń jẹ́ ọ̀run. Ẹlẹ́dàá àwọn nǹkan tí wọ́n lò yóò ṣẹ́rí padà, yóò nà wọ́n nípa sán nǹkan tí wọ́n ṣe. Èmi sọ fún yín authoritatively, mi ò, I don't fear anybody o, wàláhì. Lẹ́yìn ikú, sáré ló kù. Tí ó kàn dàbí ìgbà tí ẹ ń sùn ni, so that's the beauty of death. The beauty of death ni pé ó kàn dàbí ẹni pé ó sùn ni, àwọn èèyàn náà kàn máa parí pé ó ti kú, ó ti lọ, ó ti ṣe, it's gone. Ó kù òun pẹ̀lú iṣẹ́ ọwọ́ rẹ̀ àti ìwà tó bá wù láàárín pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀ tó dáa. That is it. Èmi still tún challenge Yunusa àti gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pé bàbá tó bí Yunusa ń bẹ láyé. Ok, kò sí láyé àbí? Ok, ibi tó ń lọ ọ̀dọ̀ ta ló ń lọ? Ta ní lọ forí balẹ̀ fún? Sí babaláwo nínú rìbá? Sálàfà ni? Báwo náà ṣe jẹ́ sí? Ó ń tẹ́ fẹ́ sọ fún wa ní ìsinmi pé bàbá rẹ̀ ti kú àbí?
Ok, mo ń bi yín léèrè, ìwọ tó ń sọ pé bàbá Yunusa ti kú, níbo ni sàárè bàbá Yunusa wà? Tí bàbá títí ẹ bá ti kú, níbo ni sàárè bàbá rẹ wà? Tó o bá wá bá bàbá rẹ láyé, wọ́n tọ́ka bí sàárè bàbá rẹ tó wà fún ẹ. Ìwọ tó fẹ́ mọ bá mi jiyàn nípa ọ̀rọ̀ Yunusa, níbo ni mo? Ẹ dákun, Ọlọ́run bá yóò jẹ́ kí yóò ṣì wá níyè o, yóò ṣì wá níyè nǹkan tó ń dá wa láàmú, mentality wa. Ẹ jẹ́ ká Bob Marley ti sọ̀rọ̀ kan ní "Emancipate yourself from mental slavery." Ká jókòó, ká ṣe orí wò lórí nǹkan tá ẹdún pẹ̀, nǹkan tá à ń fa yìí, does it worth doing? Ṣé tí kò bá ṣe káyàn mọ́ so tó nǹkan tí ẹni sọ pé Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pẹ̀lú kó tó ní kó ká mọ́ mi níbi tó ká mi mọ́ yìí? So wọ́n á fẹ́ burst the brain ìwọ tó sọ pé Yunusa wípé ó wà lórí òdodo rẹ̀ ni. Àkọ́kọ́ náà ní pé jẹ́ kí mi pẹ̀lú rẹ̀ kájọ bẹ̀rẹ̀ lórí bí yìí. Èébú kọ́, it's just like a debate. Kájọ debate ni, eléyìí dá, èyí ò dá, eléyìí dá, èyí ò dá. Ẹlòmíì máa wà ní on the wrong side níbi tó ti ń debate, but because the way he presents his argument, yóò padà gba mark. Tó bá gba mark tán, ìgbà tó bá parí debate yẹn pé ẹ̀yin èèyàn o, nítòótọ́ mo lè gba mark lórí nǹkan tí mo gbà yẹn, but nítòótọ́ ẹ jẹ́ ká má jẹ́ kúrò tán ra nǹkan báyìí ò dá o, ẹ jẹ́ ká ṣe báyìí. It's just like kí wọ́n sọ pé ẹ máa lu ìyàwó, tí wọ́n bá ti lu ìyàwó ló tó lè gbọ́ràn, ẹ gba létí, ẹ ṣe kíní kan ló lè ṣe kíní kan. Lọ́pọ̀lọpọ̀ nínú àwọn argument wọ́n máa ṣe, wọ́n pé ah, ń gbọ́ sódà kọ́kùnrin àti obìnrin kan jọ ní joint account, ká bí kẹ́ máa debate, ó dáa, kò dáa, eléyìí ṣe, eléyìí ò ṣe. Tó bá rẹ̀ tó bá wà níbi tó dáa, yóò argue, ẹni tó wà níbi tí kò dáa yóò argue. Ẹ wá jọ máa gbé. At the end of the day, ẹ wá discover pé ẹnìkan ní win. Nígbà tí ẹ bá wá win náà pé nítòótọ́ mo lè win o, but àwa prefer pé kò rí báyìí tàbí a prefer pé kò rí báyìí. Debate ni. Ẹ jẹ́ ká jọ kà kún pé we are just debating within ourselves, ká jọ gbé yẹ̀wò láàrin ara wa. Bàbá Yunusa, èmi sọ fún yín pé bàbá rẹ̀ ń bẹ láyé. Ìwọ sọ pé bàbá rẹ̀ ò sí láyé. Òun sọ fún ọ, òun ló sọ fún ọ pé bàbá òun ò sí láyé. Ìwọ sì ti ní ìgbàgbọ́ sí i ju Ọlọ́run ọba tó dá ẹ àtẹ̀sìn tó ń sìn lọ. Ok, èmi sọ wípé bàbá Yunusa ń bẹ láyé. Èmi sì nígbàgbọ́ sọ̀rọ̀ tí mo sọ torí pé mo ní proof lórí nǹkan tí mo sọ yìí. Àwọn èèyàn kan ń pè mí, mo really appreciate gbogbo ẹ̀yin tẹ́ text mi, tẹ́ sọ fún mi pé ẹ ó dàbí ẹni pé I'm losing out my evidences ni mo ń jù jáde pé kí gbogbo ayé ọmọ rí. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín tí ẹ ò mọ̀. A ti bọ́ sí ìgbésí ayé kan ní ìsìn tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ cases ni kò kí ń parí ní court, tó yẹ pé máa parí lánàá ilé kó tó pé yóò di court. Ẹbí mi ní reason why, because ní pé wà ní social media time ní ìsìn. Bí adájọ́ òwò bí òwò program, ìyàwó rẹ̀ ń wò, àwọn ọmọ rẹ̀ ń wò, wọ́n ń padà sílé, wọ́n ń debate láàrin ara wọn. Daddy jẹ́ ìmọ̀ pọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ tẹ́ ní wọ́n gbé wá sọ́dọ̀ yẹn, jẹ́ mọ̀ pé nǹkan báyìí báyìí ní àṣepọ̀ bọ́yà tí kìí tiẹ̀ sọmọ Ògbómọ̀ṣọ́. Àkíní proof lọ́ba ní ká sọ̀rọ̀ náà. Instead wọ́n fi máa pé wọ́n fún lésì, wọ́n bú ìyá rẹ̀, wọ́n bú bàbá rẹ̀ ni, wọ́n kàn bẹ̀rẹ̀ sí máa blast ẹ̀ ni, wọ́n tún threaten rẹ̀ ní pé àwọn lọ sí kóòtù, àwọn ṣe kìíní, kódà wọ́n tún pè pé ó ń gbé bandit kálẹ̀ káàkiri kìíní kankan kan. Are you kidding me? No, orí bẹ́ẹ̀ daddy. Ní ọba gbé fídíò wa, ní ọba gbé fún bàbá, ní ọba gbé kí bàbá ọmọ wo pé kí ni ṣe, ní ọba gbọ́n tí lọ́ba ní kà ń wí, yóò wá gbọ́n tí àwọn tòun náà tó ń sọ lẹ́yìn ọ̀rọ̀ lọ́ba ní ká láti fi kàn wá defend nǹkan ní lọ́ba ní ká wí. Ṣé irú nǹkan tó ń ṣe yẹn tí wọ́n lè ṣe ní court? Ìwọ́n rò pàwádà ní court ló lọ ni. Ẹrù pé kẹ́kẹ́ lọ́ọ́ rí tíyàn mọ́lé lọ́ba ní ká kó lẹ́yìn tẹ́ lọ́ọ́ sọ pé lọ́ọ́ rí tí mọ́lé wrongly. Ṣé aláwọn ti tòun tó fà tí mi ò fi sọ̀rọ̀ lé lórí? Mo fi Ọlọ́run bá búra fún ìtorí bàbá mi ni. I want peace for my dad. I want real peace for my dad. Mo sì tún wá rí pé kò jọmọ́ nǹkan tá à ń torí tá à ń fi gbéra wa kálẹ̀ káàkiri sí i, torí pé mò ń fẹ́ kí òdodo kó fojú hàn ní. Nígbà tí mi náà bá bẹ̀rẹ̀ sí mo sọ pé a lọ sí kóòtù lónìí, a lọ sí kóòtù lọ́wọ́ pé kọ́tẹ́bí ebi tó ibi ká má bàa mójútó ọ̀rọ̀ náà bá di pé ẹ maintain status quo, ẹnìkan ká wọ́n sọ nǹkan kan mọ́. So gbogbo proof tí ẹ ti ní láti pé káwọn ayé kó mọ ṣí iye àwọn èèyàn, ẹ ò ní ríbi ṣe mọ́, torí pé you are in court. I want you to go to the court. What is your name? My name is Zubair Muhammad Taofeek. How old are you? I'm going to be 66. Good. Who is your father? My father is Busari Zubair. How old is he? Is this. Where is he? He's dead or he's alive? Okay. After he's dead, àwọn eléwò làbúrò rẹ̀, àwọn eléwò lẹ̀gbọ́n rẹ̀, àbí Jésù ni? Ṣé Jésù ni? No.
Mo ń kọ́ yín ní nǹkan tẹ́ nǹkan tó lè ṣẹlẹ̀ sí yín ní court. It's better for you to just throw in the towel and run away. Throw in the towel and run away. That's it. Ta ni bàbá rẹ̀? Níbo ni sáré rẹ̀ wà? Níbi ìlú wà? So ẹ tún wá débi pé ọmọ ìlú wo ni ọ́? Ìwọ ta lẹ́jọ́ kàwé at this your age? Ta ló rántí? Ta ló rántí? Mú bí ẹ léèrè. Ó máa ń rẹ̀ wá sí court. It can take numbers of years tẹ́ ló pẹ́ ló fẹ́ take it, but you will end up in jail. It can take the numbers of years tẹ́ ló pẹ́ nǹkan fún yẹn. It might not, but you will end up in jail. Because atrocities tí ọ̀rọ̀ Yunusa tó ti dálẹ̀ nílùú tí gbogbo yín tẹ́ ò ní fura lé lórí is wider than what you can ever think of. Now just look at it. In the name of trying to defend him, in the name of trying to defend him, ẹnìkan pè mí ní bandit. Kò mọ láì, kò mọ láì tán pè ní bandit yẹn ni. So tí ó fi jẹ́ kó lè dùn mí pẹ̀lú rẹ̀ nìyẹn. You know what it takes? Kò lọ rí béèrè lọ́wọ́ Jack Ma. Jack Ma lẹ́mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ fún. Adépọ̀jù ló pè ní bandit, ló pè ní Boko Haram out of annoyance. Adépọ̀jù pè lẹ́jọ́ náà, ó gbé lọ sí court. You know, we all see what happened. Wọ́n padà lórí bẹ̀bẹ̀ ni. Ọlọ́pọ̀lọpọ̀ àwọn ẹni ọlọ́, àwọn àgbàlagbà àtàwọn ọlọ́lá àtúníkínà àti nǹkan kó sínú ọ̀rọ̀ tán lórí parí ti já. And you think if I am to take you to court and you think I'm not going to settle it, I don't want to go to court with anybody. Kì í ṣe pé àwọn bẹ̀rù. No, I don't want to go through me wípé mi ni mo sue rẹ lọ sí court. For now ni o. Kì í pé after the going of Yunusa o. No, no, no. Àwọn tí ń ṣẹlẹ̀ láàrin mi pẹ̀lú yìí, mò ń pile ẹjọ́ torí pé tọ́lọ́ bá ti fòdodo ọ̀rọ̀ hàn. I'm going to take you people up for blackmailing me. Ẹ rò pé it's not enough fún mi láti pé kí n gbé àwọn tí mo fẹ́ gbé ni. Wọ́n wá sínú, wọ́n wá pick mi níbi iṣẹ́ títí mi. You know what I lost? Wọ́n track mi wá ní ẹ̀ wọ́n sọ pé mo ní wọ́n tẹ̀lé Yunusa, àwọn lórí ibi tó ń gbé, wọ́n tẹ̀lé lórí wọn ni. We are we I use the word we, including myself. We are at the checking point. We are at checking point when this happened. Tó bá èmi gan wà inclusive. We are at checking point. Ìní dákọ̀ ọdún yẹn fún yín. He was there when he was, we were greeting somebody, ẹni tí èmi pẹ̀lú rẹ̀ jọ ń kíra wa tá à ń kú ní tòun. So when I'm talking, I know what I'm saying. Ìlódé ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, not even now. Mo fi Ọlọ́run bá búra fún pé this thing ó ti ṣẹlẹ̀ nísìnyí, it's up to 6 months. Mo ń dúró de kóòtù, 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 kóòtù náà ló jẹ́ kí n shrink báyìí. But nínú àwọn tá a tún sọ pé ẹ jẹ́ ká dúró de kóòtù, a tún padà discover pé nínú ọ̀pọ̀lọpọ̀ náà àwọn èèyàn wa tá a tún, àwọn tó ń betray wa, they are traitors. Wọ́n tún betray wa. Àwọn gẹ́gẹ́ ni wọ́n máa pariwo lọ́ba ní ká mọ́ sọ̀rọ̀ mọ́, ó ti lè sọ̀rọ̀ jù, torí pé wọ́n ti gbọ́ àwọn fact kan, torí pé tó bá délẹ̀ tó wọ́n náà tún pe orúkọ gbogbo wọn nínú àwọn míì. Àwọn míì repent in the name of wípé àwọn ti repent, but internally ó ní nǹkan mìíràn tó fi torí rẹ̀ repent. Kì í ṣe pé torí ọ̀rọ̀ Yunusa ló fi jẹ́ ká repent. Wọ́n ní motive mi, just like what I'm saying. Àwọn míì ní motive wípé inú ń bí wọn sí Yunusa, kì í ṣe pé torí nǹkan kan, torí pé kì í sọmọ ìlú àbí tí kò, it's not right. Àwọn míì inú ń bí wọn, inú ò tẹ̀ bí wọn sí Yunusa, but àwọn kan tẹ̀ like Yunusa ni nítorí pé ó ṣàṣemọ́ṣe sí kábíyèsí. Ó develop àwọn ọ̀tá míì lẹ́yìn ìgbà tí kábíyèsí dé, torí àwọn ẹlòmíì wọ́n wà pẹ̀lú ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló wà pẹ̀lú ẹ̀ nígbà tí kábíyèsí dé. Ó develop àwọn ọ̀tá míì pẹ̀lú bó ṣe behave sọ. Ilé ọba ló ń bù náà, ilé bàbá wa ni, báwo la ṣe lè máa wẹ̀ níran? They all run away from him. So we are at we I use the word we are at the checking point. Nígbà tí kìíní yẹn fi ṣẹlẹ̀, àwa lọ fún mọ̀lúdì ni, and he was going to that town in a dialect bọ̀bọ̀ tẹ́lẹ̀ tí mo gbé sí ní àná tó ń bú mi. Ahọ́n lu ibi tó wà ní èmi sọ eyín ni mi ò ní sọ fún yín.
But at one point in time, láàárín ní pẹ̀lú àwọn èèyàn gbà ara ní ara ní nínú ọyún ni wọ́n ní are you sure? Àwa bí ẹni tó wà nílẹ̀ ká bọ́bọ́ yìí sọmọ ìlú yìí ni ọ̀nà ọmọ bí nínú àwọn kódà ilé bàbá rẹ̀ nílò kò lè ṣe kọ́mọ́ wa. I'm serious, I am serious. Máa sọ pé mo link kan bí mi ò link kan, forget it, because the truth of the matter is that we waiting too long. Tí bàbá ẹ̀ bá ẹni tó bá ẹni mú jáde báyìí pé ẹ̀gbọ́n bàbá rẹ̀ ní àbúrò bàbá rẹ̀ ní táwọn lè proof pé irọ́ ni, kí ni jẹ́ court? Kí ni nǹkan tí ń jẹ́ court? To help with that time, wọ́n lu nonsense lulẹ̀ lórí kó nílùú ni. Ẹ̀gbọ́n tí wọ́n jẹ́ Majek Fashek pé ni we been waiting too long, so long, too long. That is it. That was when we turn. Tó bá sọ pé àwọn bandits, we are not. Gbogbo àwọn tó pè ní bandits yẹn, I want you to go to the court. Tó ní gbogbo àwọn yẹn náà, àwọn tó yẹ pé strong members, they are strongly behind me. Ní gbé mọ́tò wọn tán. Nígbà tó ń gbé mọ́tò ta tó ta gbé mọ́tò ta tán, we were following him. We are following him láti máa àdúgbò bí tó ń lọ. But so unfortunate for us wípé ibi tí a gbà, a miss road yẹn níbi Y junction yẹn. So thinking he has taken the left side, but we took the right side. Ìgbà tá a fi rí labari pé a tún ti fẹ́ jẹ́ jánà sí títí ibòmí, we have to turn back. Pípadà wá tá padà wá nípa ká wo left, that is where we lose contact with him. Àwa padà. The person we are talking of being an Hausa man, táwọn ń chat pẹ̀lú rẹ̀, táwọn sọ̀rọ̀ pẹ̀lú ìtọ́jú ọlọ́pàá. Àwọn sọ̀rọ̀ báyìí, ba tun yau yake zuwa ba, ɗan garin nan ne, kìí sùn ní tí máa wá ọmọ ìlú yìí ni. We left confidently. I have that. Gbogbo gbàtẹ́ gbọ́dọ̀ sọ pé wàláhì kò sí sọmọ gbọmọ, wàláhì kò sọmọ súnmọ́ bí láì kò sọmọ ẹrù gbọmọ ẹrù báwàdà ni mo ń ṣe ni. Ẹ wọ́jọ́ tí mo ti ń búra bọ̀ lórí ọ̀rọ̀ Yunusa, ẹrù báwàdà ni mo ń ṣe ni. Mo bá pariwo títí títí tí at that time now ìyẹn bá dákẹ́ lọ. So we are not bandits. Èyí ibi tó gbé tí kó bára rẹ̀ nìyẹn, torí wọn ni wàá describe bandits ti jẹ́ ní tán pè ní bandits. Wàá sọ èmi o tún lo fọ́tò mi, I don't care, it's an evidence on you, mi ò mind. Ẹnìkan pè mí, ó ti pè mí nìkan bí 2-3 months ago, òun ló tún remind mi nígbà tó tún pè mí níjẹta. Hello, ṣe rántí mi? Mi ò rántí rẹ. Ẹ òun ló ń pè mí níbi nípa ọ̀rọ̀ lóyún lọ́rọ̀ ọdún àìhẹ́. What about that? Òun fẹ́ sọ sọmọ ìlú nínú then ibo ló gbé ti kàn ẹ́? Ẹ ṣe mọ̀ pé nígbà tẹ́ sọ̀rọ̀ pé wọ́n follow rẹ̀ and so, and I told him the best venture tí ẹ lè venture tó lè put owó rẹ̀ lé, tó lè invest lé lórí, is to mind your business. Only, but you know the clinic of law, I've taken his own name down too. It's here. I've taken his own name down because I got it from a Truecaller. Ẹ lè mọ threaten me. I've taken his name down from Truecaller. It makes me to take his own name down. Torí voice note tẹ́mi pẹ̀lú ẹjọ́ sọ̀rọ̀, gbogbo ìgbà tẹ́mi pẹ̀lú rẹ̀ bá jọ sọ̀rọ̀, mo máa record ẹ̀. Ẹ sọ ọmọ rẹ̀ wà máa dàlúrú fún wa. Why? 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 Èèlò náà fún yín? Ìfẹ́ orí burúkú wo lẹni tẹ ní ìfẹ́ tó kọjá sí tọ́lọ́wọ́n ọba? Let me not lose track. This shows Yunusa is not from Ògbómọ̀ṣọ́ from day one. Àwa ní òkè nígbà tá a sọ láwàdà táì pé ẹ bá wádìí, ẹ bá wádìí, ẹ bá wádìí, ẹ bá wádìí. Àwa ní òkè, let's play a draft, let's play a draft. Èyí lè jẹ, èyí lè má jẹ. Let's play it that way. Yunusa, bàbá rẹ̀ ti kú. Ta lẹ̀gbọ́n bàbá rẹ̀? Ta làbúrò bàbá rẹ̀? Ṣebí wọ́n ti rún nìyẹn? No, no, no.
Tí àbúrò bàbá rẹ̀ bá wà láyé, ìyẹn ó máa jẹ́ gẹ́gẹ́ bí bàbá fún. And tó bá ń jẹ́ bí bàbá fún, definitely bàbá òun ò lè máa jẹ́ bàbá tánjọ jẹ́ ọmọ ìyá pẹ̀lú bàbá rẹ̀ kó má jẹ́ bàbá fún. Ó wá jẹ́ bàbá fún un. Ṣé bàbá tó ń lọ́mọ ìlú yẹn? Torí kódà kìí ṣe Abẹ́òkúta. Ṣé bàbá tòun ń lọ́mọ ìlú yìí ni, àbí bàbá títí ẹ̀ gangan gangan lọ́mọ ìlú bí táwọn wí? Ẹ fún mi lésì nínú ọkàn yín, conscience yín. Ok, ẹ má dá lóhùn kọ́ ló bí àbúrò bàbá rẹ̀ ní good. Ó ní relative yẹn. Bàbá ẹ̀gbọ́n yín nígbà tó fi bí ọmọ yìí, ẹ mọ̀gbà náà àbí ẹ mọ̀gbà náà, ta níyàwó ẹ̀ lọ́dún wo? Ń gbọ́rọ̀ àìsàn wo ló ṣe? Ń gbọ́ bó ni wọ́n sin sí? Ibo ni wọ́n sin ẹ̀gbọ́n yín sí? Èyí tí mi pẹ̀lú tí mò ń bí everybody nìyẹn. Ṣé ìwọ sọ pé bàbá Yunusa ti kú ni? Good. Níbo ni wọ́n sin bàbá Yunusa sí? Kútọ́nù ní Bẹ̀nẹ̀ níbí ni, Togo ni wọ́n sin sí ni, Abẹ́òkúta ni, Ìmẹ̀kọ ni mò ń wá kiri, ó kọ bí tí mò ń wá kiri táwọn èèyàn ibi lórí ibi tọ́lọ̀ rí fi sí nìyẹn. Bí dàtí pé a ti gbọ́ lẹ́nu Ọládìméjì Bánkọ́lé. Misinterpretation bẹ̀rẹ̀ sí máa gbé ọ̀rọ̀ Ọládìméjì Bánkọ́lé. Àwa wò bẹ́ẹ̀ ni pé kò tiẹ̀ sọ̀rọ̀. Tí Zubair Muhammed Taofik lọ́wọ́ adigbé lọ́wọ́ lọ́wọ́ adigbé àwọn bandits, àwọn kìnnì kan dit tí wọ́n bá kálẹ̀ káàkiri. How can an Ìpòrò man be an imam in Ògbómọ̀ṣọ́, or what do you call it? Ẹgbó bó ṣe jẹ́ ká yẹ yí Ògbómọ̀ṣọ́ ní pípé. What about that? Baba Yunusa ń bẹ láyé. Ó ti kú àyè òkè. Àbúrò bàbá rẹ̀ ń bẹ láyé. Ẹ jẹ́ ká prove ẹ̀. Kan mú jáde fún wa. Àbí ẹ̀gbọ́n bàbá rẹ̀ ń bẹ láyé? Ìran wo ni wọ́n? Níbo? Sílẹ̀ Ayélára is a lie. Ìkíní náà ni pé kìí sọmọ Ògbómọ̀ṣọ́. Báwo ló sì fẹ́ jọmọ ilé Ayélára? Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹbí Yunusa léèrè pé lẹ́yìn ìgbà tó dé Ògbómọ̀ṣọ́, ṣé wọ́n ti sin òkú sínú ilé Ayélára àbí wọn ò sin òkú sínú Ayélára? Ta ló lórí ṣe àdúrà níjọ́ náà? Obìnrin tiẹ̀ tún ní tàn. Obìnrin ni, obìnrin ilé Ayélára ni tí wọ́n sin sínú agboolé Ayélára. Yí ẹ̀wọ̀n ni bàbá títí ẹ ti kú tí kò síbi tán fẹ́ sin bàbá rẹ̀ sí nínú agboolé Ayélára tán fi lọ rèé sin síbòmí. I won't choose name, but bí nǹkan tán kọ́kọ́ wí nígbà tí sin yìí tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, nígbà tí sin yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ní pé bàbá Yunusa náà lọ rèé sin síwájú ilé Ajílógbà. At the end of the day, ìgbà tí wọ́n ní pé script wọn yẹn ó fail torí pé àwa padà discover yìí pé bàbá tí wọ́n sin síwájú ilé Ajílógbà, kọ́lọ́ wa kó fọ̀run kẹ́ bábú bàbá Ọlọ́run ṣe ọmọ fún un. So bóòlù sí wá fẹ́ jẹ́ bàbá Yunusa, sáré yẹn sì wá mẹ́lì sí káwá pé bàbá rẹ̀ ni wọ́n ṣe ń gbé òkú ilé Ayélára lọ rèé sin sílé Ajílógbà. Fún gbogbo ẹni tí ẹ wà lẹ́yìn odi tí ẹ mọ kankan tí ẹ kàn ń support irọ́ ló bá ní ká ti gbọ́ kí ló fẹ́ gbà mẹ́. I want the truth. Nígbà mo fẹ́ gbà nìyẹn, justification yẹn. In honestly, I want to celebrate it wípé òdodo fojú hàn, ó dẹ̀ ti fojú hàn. Now àwa sọ̀rọ̀ bàbá ẹ̀ wá rí mú jáde nìyẹn. Àwa ní okay, let's make things easier for ourselves. Photo, just picture ti bàbá rẹ̀ kó fi hàn ayé báyìí. Tó bá fi fọ́tò tó bá fi hàn ayé báyìí, nínú àwọn ẹ̀gbọ́n rẹ̀ 13 tó kù, a ó rí ọ̀kan àbí méjì tó ya fọ́tò pẹ̀lú bàbá rẹ̀ tí Yunus fi sọ pé fọ́tò bàbá òun ni, kódà àǹtí òun ni, bọ̀dá òun nìyí, táwa compare and contrast tá a fi wò bọ̀dá rẹ̀ tó láwọn tẹ̀lé lọ́nà àwọn ìbejì. Ọlọ́run ti ṣe ìyàwó fún dípò pé ó kọ àwọn ọmọ jọ. Ọlọ́run ti ṣe ìyàwó méjì fún pẹ̀lú pọ́kọ̀ ọmọ jọ. Nígbà tí Yunusa fi ń ṣèyàwó, níbo ni àwọn eléyìí wà? Àwọn tán kó jáde fún ayé nísìn, níbo ni wọ́n wà?
Ìlú ibo náà ti lọ rí dànù? Ẹ̀yin tẹ́ ń support Yunusa káàkiri, ìyàwó rẹ̀ àkọ́kọ́, ọmọ ilé ibo ni, ọmọ ìlú wo ni? Kán lọ béèrè lọ́wọ́ àwọn òbí ìyàwó rẹ̀ àkọ́kọ́, ta ni àna yín tẹ́ ẹ fi ọmọ fún? To make things easier for ourselves, àwọn àna rẹ̀ gan lè defend àwọn ọmọ bàbá rẹ̀ dáadáa dáadáa. Kódà ńgbà tá a fẹ́ fún lọ́mọ, bàbá rẹ̀ jáde sí wa. Ọmọ rẹ̀ ni, ọmọ bo ni ọ́, kò sí lọ́mọ báyìí ni àwọn sì gbà, àwọn sì fún lọ́mọ. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ó tún wá níyàwó kejì. Àwọn ta ni bàbá àtìyá tó bíyàwó kejì tí wọ́n ṣèyàwó fún Yunusa pẹ̀lú ìyàwó kejì pẹ̀lú àwọn ẹbí Yunusa, tó fi ṣó wípé ọmọ inú ilé báyìí, ilé báyìí lọmọ wa ń lọ, ọmọ bàbá báyìí ni tán fi kì tán lè fi kì. Ẹ ṣe ń dààmú ọpọlọ ara yín náà kí ló bá ní ká sọ pé bàbá rẹ̀ wà láàyè torí rẹ̀ wá jẹ́ tuntun létí yín. Something that is real, something that is real. Ní nǹkan tí gbogbo wọn níwọ̀n bàbá wọn ẹ̀gbọ́n nǹkan kan bá ṣe sọ tí táwọn wò tó yẹ pé kò jọra wọn. Reason tó fà mo fi padà gbé ọ̀rọ̀ bàbá rẹ̀ jáde báyìí ni pé I want him to argue me, and mo ń sọ fún yín, wàláhì tàláhì súnmọ́ billahi lazi la ilaha illa huwa, bàbá rẹ̀ yóò yọjú jáde. O nǹkan ló bí àbí sábúrò rẹ̀ ni tó jẹ́jẹ́ bàbá rẹ̀ ẹ̀rì ntí ń yóò kásẹ̀ lẹ̀. Ẹ tó lọ bẹ́ẹ̀ bú mi jù bẹ́ẹ̀ lọ, mi ò ní overreact ní lórí. Sir and ma, this is season film. We all place ourselves on suspense. Jẹ́ ká jọ fira sórí suspense, but èmi ń fi suspense tèmi pẹ̀lú orúkọ Ọlọ́run ọba ni. Wàláhi azim summa billahi lazi la ilaha illa huwa, wàláhi azim. Ẹnìkan mi ń bẹ ní ìsìn tó yẹ pé yóò mọ wò mí báyìí mo ṣe ń sọ̀rọ̀, yóò mọ jẹ́rìí mi wípé èmi pẹ̀lú òun jọ dúró láàyè ibi kan tán ti ń búra fún wa pé Yunusa ò tún sọ gbogbo mọ́ fún. Not to talk of wípé bóyá lé Ayélára ò sí Ayélára bí pé ó wà ní tẹ́tù sí nǹkan tó fẹ́ gbà nínú ìlú, kì í ṣe ìyẹn tó ń kọ́. Now, brain wa and mentality wa so kò sọ fún wa wípé ọmọ yìí completely kì í sọ ọmọ Ògbómọ̀ṣọ́, torí tó bá jẹ́ pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni, kò ní máa hu ìwà ṣe níṣe bílù ọba fọkọ́ fọ́, bílù ọba jóná kó jóná, kó wá máa ṣiṣẹ́ ọlọ́ba ikú òun pẹ̀lú ọba àdúrà àwọn jọ máa fà kàngbà. Mo tún fẹ́ sọ kíní kan fún yín. Ẹ pé kí Yunusa kò búra, kò dúró lórí múmbàrí, kò búra. Tó bá ti débi irú nǹkan báyìí ní ìsìn ní ẹ̀mọ́ gbọ́dọ̀ mọ̀ pé wọn kì í sọ̀rọ̀ lórí social media. Àmọ́ ọjọ́ tẹ́ gbé bàbá mi lọ sí mọ́sálásí, ọmọ mi àkà announcement àbí kò wọ ẹ̀yin idiot ẹ̀ ó sọ pé òun tail bàbá, òun tail ẹ̀ Yunusa káàkiri, ìpè àwọn sọ̀rọ̀ ìpè tó pé ó sọ pé òun tó ń tail Yunusa kálẹ̀ káàkiri. And so ọmọ tí ń tẹ̀lé Yunusa tẹni kọ́ mọ́ fi machine kọ́ mọ́ fi lé mi kálẹ̀ káàkiri, ibo ni wọ́n wà? Torí pé wò sí nílùú ni. Mo ní evidences lórí rẹ̀ several times tó àwọn ọmọ fi machine attack mi lójú ọ̀nà. Oh, ẹ̀yin ò tí ì máa lé mi kiri, ẹ̀ tí ì lé mi kiri several times. Wọ́n tún ti dé o, talẹ́talẹ́ nígbà míì tí wọ́n wá jókòó mẹ́tọ́ wọn pa tó wọn sọ̀rọ̀ òṣì kan tó ń parọ́ orí burúkú. Àwọn bandit ni wọ́n sọ pé àwọn bandit wọ́n lé Yunusa kalẹ̀ káàkiri. Is that how it goes? Security mélòó ní tẹ̀lé Yunusa kalẹ̀ káàkiri, tẹ̀lé lórí gbé tẹ̀lé kalẹ̀ káàkiri? Three. Gbogbo wọn náà kò mọ̀ dání. Gbogbo ọjọ́ tó bá ti rí mi lẹ́yìn rẹ̀ yìí mi níbọn. Ẹ̀yin èèyàn, mo ti fún yín ní, mo ti fẹ́nu mi sọ fún gbogbo ayé, tí Yunusa bá rí mi lẹ́yìn rẹ̀ pé mo ń lé kálẹ̀ káàkiri, tó bá ti rí mi, kó yìn mí níbọn, kó pé kán yìn mí níbọn. Ẹ gbé fídíò yìí jáde kẹ́ sọ pé èmi náà ni mo ti agree pé kó yìn mí níbọn pẹ̀lú àwọn onígbà àwọn gidigbọn kó rẹ̀ tí ń kó kálẹ̀ káàkiri tán níbọn méjì tán níbọn lọ́wọ́.
Ó wá gbé bẹ́ẹ̀ nu bí ò jẹ́ pé mi lẹ bá fẹ́ yìn níbọn, gbogbo ẹni tí mo bá rán kó wá bá yín tí n bá lé yín kiri ẹ̀yìn níbọn. Excuses orí burúkú tí wọ́n mú kálẹ̀ káàkiri. There's no justification láti máa gbẹ pé là ń lọ sí kóòtù ní ẹni kìíní kan. Ẹ má fi halẹ̀ mọ́ mi, má fi lóun fi halẹ̀ mọ́ mi. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ gba kíní kan kákọ́ bẹ̀rẹ̀ lórí agenda Yunus tó sọ Ògbómọ̀ṣọ́ completely, dípòdípò wípé yóò jọ mọ́lẹ̀ Ayélára. Tá a bá ti fọwọ́ wípé Yunus sọ ọmọ Ògbómọ̀ṣọ́ lélẹ̀, kò sí tó kàn pẹ̀lú bàbá rẹ̀, ó ga ni, ó kúrú ni, ó lówó ni, kò lówó ni, ó níláárí ni, kò níláárí ni, kò kàn wá. But tẹ́ ẹ bá takú, tẹ́ ẹ bá ní Yunusa ọmọ Ògbómọ̀ṣọ́ ni, bàbá Yunusa ń bẹ láyé, tó bá sì ti kú, ẹ wá fi sàárè rẹ̀ hàn wá níbi tó wà, gbogbo òlu tó bá wà, àṣetán láti lọ rí sàárè bàbá yẹn. Torí pé kí ni? Ṣé mo tó fẹ́ tú nǹkan jáde àbí ẹ jẹ́ kí n tú jáde fún yẹn? Wọ́n ò sàárè yẹn, wọ́n ò gbé egun rẹ̀ jáde, wọ́n lọ rí fi test pẹ̀lú Yunusa. I remember ọ̀kan nínú àwọn ọmọdé Ayélára, Afa Usman, níjọ́ tá à ń fi fọ́ ọ̀rọ̀ yẹn lọ́dọ̀ àyímọ̀, ó ń sọ fún ọ ní ọ̀dọ̀ àyímọ̀ pé tí Yunusa bá sọ pé òun bá relate pẹ̀lú àwọn, ẹ sọ pé kó lọ káwọn jọ lọ rí ewu sàárè ilẹ̀ tó bá jẹ́ bàbá rẹ̀, kẹ́jẹ́ ká lọ rí tú, ká lọ rí ṣe, ká lọ test, ká lọ ṣe everything tó bá fẹ́ ṣe láti fi confirm gbogbo ní àṣẹ. Kí là ń bá lọ tó débẹ̀? Kí là bá lọ tó débẹ̀? Ní òdodo tó yẹ pé ó ti fi gbogbo ara àtójú àti gbogbo ara ló ti fi hàn. That is it. Mo máa ń béèrè lọ́wọ́ wa, tí bàbá Yunusa bá ti kú, pé lọ́ba ní ká parọ́, èmi sì mọ̀ pé mi ò parọ́. Tí bàbá Yunusa bá ti kú, níbo ni sàárè bàbá Yunusa wà? Ẹnìkan send kíní kan sí mi, so so fantastic. Unfortunately, torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ni yìí, ó demoralize moral mi, kò jẹ́ kí n pé gbogbo nǹkan tí mo fẹ́ kà jáde kí n fẹ́ kà jáde fún yín. Ó sọ̀rọ̀ wípé database wọ́wọ́, ẹ jẹ́ ká bi léèrè òun pẹ̀lú àwọn tí àwọn jọ lọ sí school. Gbogbo tẹ́fí tí kíní ẹ̀ fi ṣiṣẹ́ lórí gbogbo àwọn tó ṣiṣẹ́ lórí ni pé torí àṣàsí burúkú tó lọ ṣe nígbà tó ti mọ̀ pé òun ti ṣe oògùn, ọwọ́ bọ́ oògùn ọ̀dá, oògùn ọ̀dá, ẹni tó bá ṣe oògùn ní torí ń sáré pé ká má lọ máa wádìí òun nídìí oògùn. Nígbà tí mo fi sọ fún yín pé ó ti sín gbẹ́rẹ́ sọ́rùn, a rí ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó fẹ́ confirm ẹ̀, wọ́n padà discover pé nígbà wọ́n rí pé ó wà ń bẹ̀ ló bẹ̀rẹ̀ sí mọ́ lopolo kọ́mọ́ ríbi tó sín gbẹ́rẹ́ sí. Àwọn òpó ṣe sín, but you don't tell people don't do while you are doing it. Ẹ má lọ bí ogun, ogun ọ̀dá. Ẹ pé kí Yunusa kó dó lórí múmbàrí, kó búra, kó fàlùkùránì búra, gbogbo ẹ̀yìn àfa, ẹ pé kó búra nígbèsí ayé rẹ̀ tí àwọn èèyàn ti bá gbé tán bá gbé ẹbọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá jẹ́ pé kìí ṣe bí owó náà ti jọjà tí mo fún ní 80,000 naira tó máa fi gbẹ́bọ. Ẹ pé kó búra, kó fàlùkùránì búra, gbogbo àwọn tó ń tẹ̀lé, ẹ pé kí wọ́n á búra wípé wọn ò fi àyà ẹran, wọn ò fi wọ́lẹ̀ nínú mọ́sálásí tán fi ṣáájò fún un. At that time mo pariwo, that time it was on WhatsApp. Níjọ́ tán gbẹ́ràn yẹn bọ̀, nínú àwọn tó ti padà lẹ́yìn rẹ̀ tó wà nílé ayé lára, wọ́n lè testify pé àwọn wọn jọ fa ẹran yẹn níjọ́ náà. Tán fi àyà ẹran wọlé nínú mọ́sálásí, lábàwọlé mọ́sálásí, tán fi ra orí àwọn èèyàn mọ́lẹ̀ pé tẹ́ bá ti débẹ̀ yẹn, nítorí bá ti wí fún yín náà nìkan máa wí lọ. Kéèyàn máa sọ fún yín pé ká máa lọ síbi òkú ọ̀dà, àmú àwọn lọ bí òkú ń dà wọ́n o. Kódà tẹ́ bá tẹ̀ ní káwọn máa lọ yọ̀dà wàhálà rẹ̀, àwọn lọ bí òkú, ó sì ń ṣe wáàzí pé wọ́n ní ká máa lọ bí òkú ọ̀dà. Ẹ̀sìn tí wọ́n rẹ̀ wọ́n kásẹ̀ sókè, ẹ̀fẹsẹ̀ lu ẹsẹ̀ ara yín. Pé ẹnìkan tí bàbá tí ò tí ì kú gan, wọ́n tún ti ń búùkù kalẹ̀ pé tí bàbá òun bá kú o, ẹ gbọ́dọ̀ mọ́ àsopù fún òun sì ní èso. Yọ́ mọ sọ nǹkan míì fún yọ́ mọ wù mí nínú wa. Mi ò ní sọ sórí bàbá mi o, ní bàbá ní family mi ṣe jẹ́ o. Àmọ́ sọ̀gbà tó wà ní sùkúl tó ní pé wọ́n pé bàbá rẹ̀ kú tó ní kó mọ̀ bọ̀, Allahu Akbar.
Mo rántí bàbá mi léèrè. Kò sí yóò lè sọ story rẹ̀. And you think you are fooling everybody? Hmm? Chapter by chapter lọ́rọ̀ Yunusa. But nítorí kí n wá fún ilé ìlú pé basically lórí gbogbo àwọn tó ń sọ pé bóyá irọ́ ni mo pa wọn ní kí bàbá rẹ̀ ń bẹ̀ yẹn, kò ní mú jáde, kò sì ní fẹ́ mú jáde. Bẹ́ẹ̀ poison bàbá ń bàbá ẹ padà lọ rí wúkú rẹ̀ jáde, torí they are so desperate, they are so desperate. Èhun nìkan kọ́ ẹrù pé Yunusa ni. They are so desperate in what they are doing, but máa lékè fún wa ní ẹ láwẹ́ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ó mọ̀ wọn, ẹ ó dẹ̀ mọ̀ plans tí wọ́n ní. Initially, it wasn't Yunusa's plan. Lórí pé ń sáré pé òun fẹ́ survive ibẹ̀ yẹn kán mọ́ yọ òun, ó ti lọ rí bá àwọn kan pàdé. Tó bá ti mọ̀ pé you are going to dance to our own tune, we are going to stay by you. A fẹ́ gbàlú yín, a fẹ́ gbalẹ̀ Yorùbá. Are you ready? He is ready. Láti pé kò lè bá maintain ibẹ̀ tí wọ́n jọ go into different agreements with themselves. I will still prove it. Ẹ sọ fáwọn bloggers tó ń kóra wọn káàkiri, you don't need to blogs on lies. Don't blogs on lies. Ẹ jáde, ẹ sọ tí ń jódodo ọ̀rọ̀. Ọlọ́run bá tó fún yín, kì í ṣe fún yín wípé ẹ̀jẹ̀ Yunusa tó dúdú tí kìí ṣe tògbómọ̀ṣọ́ pé wọ́n ń bẹ láyé. Yeah, I still maintain it. Tí ẹ bá ní bàbá Yunusa kọ́ ni mò ń rí, àbọ́dọ̀ rẹ̀ kọ́ ló lọ, ẹ̀ẹ̀kan kó lọ, ẹ̀ẹ̀mejì kọ́ lọ, ẹ̀ẹ̀mẹ́ta kọ́ lọ. Lẹ́nu ọjọ́ mẹ́ta ìwọ̀n ti lọ nígbà tó lórí bá wọn ṣe tó lórí wíwá wà ní mọ́sálásí tí wọ́n ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ìgbọ̀n wọn lọ. Tí ẹ bá wá ní kò rí bẹ́ẹ̀, àwọn ọmọlẹ́yìn rẹ̀ tí wọ́n jọ lọ, máa pè wọ́n jáde, máa pè kí wọ́n wá ṣépè tí wọ́n jọ lọ sáwọn ọmọ ilé yẹn tí wọ́n ò lè ṣe kán mọ́ bá jáde, máa pè wọ́n jáde, wọ́n wá ṣe ìpè. Ẹ má lọ sí kóòtù mọ́, ẹ má dára yín láàmú, ẹ jẹ́ kí kálukú ṣépè náà, má ṣépè kan padà lọ́nà ilé kan lọ rí mọ́ sùn, ká má wọ Ọlọ́run ọba bí ó sì ṣe jẹ́. Máa pè wọ́n jáde, àwọn tó ń kóra wọn kálẹ̀ káàkiri ni látọ̀dọ̀ àwọn ex staff wọn, láwọn tó ń ṣe pẹ̀lú wọn mọ́, àtàwọn tó tún ṣe lọ́wọ́lọ́wọ́ ní ìsìn tó yẹ pé wọ́n sì tún gbé ọ̀rọ̀ fáwọn náà lọ́wọ́. Láwọn ènìyàn tó kójọ tó yẹ pé wọ́n kàn fìyà jẹ wọn ni. Nígbà wọn ní ká wọn lọ sí ìkíní tàwọn ní Ìwó, ọ̀kan délé ní ìsìn nípa wọn ní àwọn dà 33,000 naira, 33,000. Ìyàwó lóhùn ọlọ́ òun ọlọ́ òun ọlọ́ àwọn òrówó jẹun tó ní káwọn ọmọ 33,000 naira kan wá, àwọn ò ní wá. Owó tó dáa lẹ̀ kódà kọ̀wọ́ ₦20,000 yẹn áyà fi ra gàrí àmì gàngàn táwọn àwọn kankan jẹ. Òun náà lọ kò lójọ́ kan bẹ̀ tó fi sá padà wálé. Ó ti ń tí oògùn yìí ti ń tí onílàákàyọ̀ ẹni tó gbọ́n tọ́lọ̀ ń ṣetán láti fẹ́ lò ní òrùn sọ̀rọ̀ yìí. Bàbá Yunusa ti kú, yes. Ṣe fẹ́ gbalẹ̀? Ẹ fẹ́ kí mi ó gbalẹ̀? Ok, mo ti gbọ́, ẹ má bínú, mo gbà bẹ́ẹ̀. Níbo ni wọ́n sin sí? Níbo ni sàárè rẹ̀ wà? Wọ́n tún dápa jílù bá ọmọ ti sọ yẹn sẹ́yìn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Mú wa lọ sí Ìmẹ̀kọ ká lọ rí rí, mú wa sí Ìlòkó ká lọ rí wò, mú wa lọ sí Abidjan ká lọ rí wò. Àgbàlagbà fáàní bàbá rẹ̀ tó travel káàkiri. Ẹ lọ rí fi sàárè bàbá rẹ̀ wà gẹ́gẹ́ sàárè bàbá rẹ̀ nìyí. Káwá rí ẹ̀rí ọmọkùnrin ìwọ lọ dàgbà tó bá yí alájọ tàbí sí bàbá rẹ̀ àṣírí kó wá wálé. One, ìyá àti bàbá tó bí ìyáálé Yunusa, ẹ jẹ́ ká bi wọ́n léèrè, a fẹ́ mọ̀ wọ́n. Ẹ jẹ́ ká bi wọ́n léèrè pé ta ni wọ́n fọmọ fún. Tí wọ́n bá láwọn ò rí ìyá rẹ̀, àwọn ò rí bàbá Yunusa, yóò sàṣẹ́ nìkan tán fàlẹ́ lọ́wọ́. Ẹni tó fàlẹ́ lọ́wọ́ wọn lè mú wa lọ sọ́dọ̀ ìyá àti bàbá Yunusa. Ìyá àti bàbá tó bí ìyàwó kékeré, ta ni wọ́n fi ọmọ fún? Tí wọ́n bá fi ẹni tán fọmọ fún hàn wá, òun ò lè sọ bóòlù ń ṣe jẹ́ sí Yunusa. Season film ni.
I stated from beginning, but ẹni tí ò bá mọ scripts yẹn, tí ò bá mọ kà, he will lose along the line. Màá mọ remind wa bó ṣe wá yóò wá àwọn ọjọ́ lójú yín bí èmi ní pé mo padà sẹ́yìn ni, mi ò padà sẹ́yìn, just to bust your brain, just like when you are watching film, tẹ́ bá fẹ́ lose track, wọ́n wá gbé memory wá fún yín pé kẹ́ wo nǹkan táwọn sọ̀rọ̀ ọba. That's what I'm trying to let you understand, pé Yunus ò kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, not to talk of wípé ọmọ inú ilé Ayílára, débi wípé ó fi wá ń jáde kó máa ṣe àrífín sí ọba ìlú títí wa tó jẹ́ bí bàbá fáwọn. Ẹ́ láti ìgbà tó jẹ́ ká ti nà Yunusa nà bàjẹ́, kí wọ́n lù tẹ́fẹ̀tẹ́fẹ̀ kọ́ sá eré burúkú kó l'Ógbómọ̀ṣọ́ níjọ́ tó ti bú Senator Buhari. Ìjọ́ tó ti bú Senator Buhari, wọ́n tún wá láyà láyà, wọ́n tún wá gbé fọ́tò Senator Buhari sí láti fi ṣọ́ pé ibi tó ń rí fa sí nìyẹn. Ó bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn, àfilẹ̀ escape through. Ẹ̀yin èèyàn, I told you we are watching season film, but ìpadàbọ̀ Abidjan ìlọ̀rọ̀ tó wà lẹ́yìn tó ẹgbẹ́ nísìn. We are burning high, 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 and just like my Imperial Majesty tẹ́wé, he is a moving train. Situation tó wà l'Ógbómọ̀ṣọ́ nísìn, he is a moving train. Ẹni tí ó bá ṣọ́ra, tó bá crush ẹ̀, ó crush ẹ̀ forever. But tá a bá ti dé gbogbo station, tó bá yẹ kálukú gbé ti sọ̀kalẹ̀, wọ́n sọ̀kalẹ̀. The meaning ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò tú, ó ti ń tú oríṣiríṣi àwọn ọmọ àlè, tí ń tú wọn jáde. Sẹ́yìn pé mo ní mo fẹ́ gbé nǹkan jáde lórí àwọn parapọ̀, mo ti ṣe kalẹ̀. I was just trying to put one or two things together. Mo fẹ́ edit one or two things nínú rẹ̀ ni. After editing it, tí mo tún rí nǹkan kan tí mo fẹ́ fi kún tí mo ti yọ tẹ́lẹ̀, mo fẹ́ fi kún n join it. Ẹ̀rí, they are on ground. I have about five different videos lórí parapọ̀, five videos lórí Abdulhadi ọmọ Ìṣẹ́yìn, èyí tó sọ pé ìmáàmù àwọn ìlú pa ọba ìlú àwọn. Mi ò tí gbàgbé rẹ̀. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ fún náà nìyẹn. Five videos, I promise you, I'm working on it. Ó padà rí gbogbo rẹ̀ lọ́kọ̀ọ̀kan. And I'm telling you, mi ò ní ever ever mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Yunusa until the truth come out. Sẹ́ni gbogbo àwọn tó wà lẹ́yìn rẹ̀ tí wọ́n ń tẹ̀lé tán ṣe kí ni mo feel fún wọn, torí wípé aáyán tí wọ́n pa, ẹlẹ́dàá aáyán yóò bí wọn léèrè tán fi ṣoògùn mọ́ lè sọ ibi tá a bá ní kọ́ ọmọ lọ náà ní kọ́ ọmọ lọ tán ṣe fáwọn èèyàn bá jáná bá pa gbogbo nǹkan abẹ̀mí yòówù débi èèyàn, gbogbo nǹkan abẹ̀mí yòówù tán bá lò, kódà kó bá ṣe pé odidi èèyàn náà bá lò. Gbọ́ mi yé, torí tí yín di etí yín ó di. Gbogbo ohun tí wọ́n bá lò, bẹ̀rẹ̀ látòrí èèrà débi odidi èèyàn, tó bá jẹ́ pé ni wọ́n bá lò, ẹlẹ́dàá àwọn kìíní yóò jì, yóò dáhùn. Ogun yẹn ti bàjẹ́ o. Mo fẹ́ kẹ́ bàjẹ́ pé bàbá ló bá ní òní làámú ọ̀la làámú tán bá kálẹ̀ káàkiri, bọ́ bá lódò ní ọ̀dọ̀ ọ̀la tán bá lódò ní ọ̀dọ̀ tán bá kálẹ̀ káàkiri. Ẹ gbọ́ bí tán gbé ti sá, ẹ sì gbọ́ bí tán gbé ibi tán bá dé. Ó ti sú àwọn tọ̀hún náà, àwọn tán bá ṣiṣẹ́, ó ti sú wọn. Ẹ rí wọn online. But at the end of the day, ẹ mọ̀ tí ń ṣe mí láàánú jù. Go and write it down. Yunus ọ̀sà lọ ni o, yóò wá fi àwọn èèyàn wa sínú darkness. You bet it with me. Yunus ọ̀sà lọ ni, torí bó ṣe wáyé, òun gangan fúnra rẹ̀ ń wá ibi tó fẹ́ land sí. Is the truth. Yóò padà sá lọ ni. Tó bá sá lọ tán, ẹ̀yin tẹ́ ń pé àfòun àfòun àfòun, á ó wà rí ibi tí ẹ fẹ́ gbé ojú sí, ibi tí ẹ fẹ́ fi ọkàn sí. Àwọn tí wọ́n ń wò wípé kábíyèsí ò tó ṣe nǹkan kan àbí kò lágbára nílùú, ní tí kábíyèsí bá sọ kò gbọdọ̀ múlẹ̀, tí wọ́n dúró.
Tó ń lo agbára tó ń ṣe bó ti ṣe wọ́n. I'm smiling on you. Wọ́n ní ẹgbàá tí wọ́n fún yín. Your days are numbered. Gbogbo yín pátápátá, ẹ padà jẹ̀ka, ẹ kíkà àbámọ̀ wọn. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ fún yín ni pé bàbá Yunusa ń bẹ láyé. Tó bá ní kò sí láyé, ẹni mo ní kí èmi Zubair Muhammad Taofik, mo ní kí olórí pé èmi Zubair Muhammad Taofik lẹ́jọ́ ní kóòtù pé mo ní bàbá òun bẹ láyé tí bàbá òun sì ti kú. Tàbá dọ̀hún, èmi náà wá bí wọ́n léèrè pé tọ̀, my your lordship, irọ́ ọlọ́pàá, bàbá rẹ̀ ń bẹ láyé. Tó bá wá ní bàbá òun ti kú, your lordship, bá fẹ́ lọ wo ibi tí sáré rẹ̀ wà sá. It's part of the case. Your lordship, a ò faramọ́ pé bàbá rẹ̀ lè tó wà ń bẹ, afẹ́ kan lọ rí gbé egun rẹ̀ kan jẹ́ ká lọ rí test ẹ̀, ká lọ rí wò pẹ̀lú egun rẹ̀ tó bá gbé tó bàbá ẹ̀ ni. Ah, man, you don't know who you are dealing with. Ohun mẹ́tẹ̀ bá dé o. Ìwọ gan náà sọ lórí múbàrí náà. Mú Taofik ó lọ́pọlọ. Tó bá tẹ̀ wá jẹ́ kó bá lò sórí ẹ̀sìn ní kò bá dáa. Alhamdulillah. Ìwọ ló wo pé mi ò lò lórí ẹ̀sìn. I'm using it for humanity. I'm not using it for religious. No, no, no. I'm using it for humanity. So I'm not a fanatic. And I will never be. I want you to understand that. Rárá, rárá. Mi ò kí ń ṣe alákatakítí. Mi ò dẹ̀ ní jẹ́ alákatakítí for the rest of my life. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, má jẹ́ kán fi nǹkan kan fi threaten yín wípé ẹ wọ́n sọ pé wọ́n náà tẹ̀lé èmi fún ìran yẹn lórí tẹ̀lé Yunusa. Àjọ pàdé ní checking point ní pẹ̀lú ẹ̀. Ibi táwọn ọlọ́pàá ti ń dá mọ́tò dúró. Just like I said síwájú. Ó dẹ̀ zoom off. Àwọn òríbi àtẹ̀lé àwọn òríbi tó bọ́ sí kọ́ kìí ṣe pé tó bá fẹ́ bàjá. Bọ̀bọ́ yìí, kí ló tún wá ṣe níbí? Kí ló wá ṣe níbí? A sọ fún yín pé bọ̀bọ́ yìí gbóná o, ń lọ ní ológun, ń ṣe kíní, ṣe kíní. Ń tá ń bá lọ ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ fẹ́ wọlé ológun tí ń lọ. Ń tá ń fi sọ nìyẹn. Pé ebo ní kò sóògùn. Very, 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 very unfortunate pé we missed that track lọ́jọ́ náà. But we got information the man is there. So from there, we set up our own plans. Bàbá yóò jáde o. Aláì. Yóò jáde. Kódà kó sí pé oyún oṣù 3 ni tí ó ti tóbi. Ní tí ó mú wálé, ó mú wálé. Wàláì, yóò jáde. So the truth of the matter is that I still remain yours truly, telling you that Yunusa is not from Ogbomoso land. Not to talk of it, bóyá bàbá ẹ̀ ọ̀sẹ̀. Yunusa is not from Ogbomoso land. Ìyẹn náà, ẹ tún gbé lọ, ẹ tún kọ́ tó lọ trend, ẹ tún lọ rí fi bú mi. Yunusa is not from Ogbomoso. So in this case, Yunusa must go. Yunusa is gone forever and ever. Tá a máa tún lo ọ̀rọ̀ pé Yunusa ti lọ bẹ́ẹ̀, I don't know bí mo ṣe lè pè ó yí gbogbo létí, but I want you to understand that Yunusa ti lọ. Assalamu alaikum warahmatullahi ta'ala.